Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀rọ̀ tẹ́nu rẹ̀ ń sọ. Hallelujah, Hosanna, hallelujah, hallelujah, Hosanna, hallelujah, Hosanna. Hallelujah, lọ́wọ́ ọ̀run pín sí àwa náà àti hallelujah. Gbogbo wa tó sókè ní ohùn kan àti hallelujah. Ọba aláàánú tó gbé wa ró àti hallelujah sí ọ. Hosanna. Bí ó bá ṣèwọ níbo làwọn ò bá wà àti Hosanna. Hallelujah, Hosanna. Látọ̀kọ̀ ọmọ wa kí Hosanna sí ọ, Hosanna. Hallelujah, Hosanna. Hallelujah, oh. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sáwọnú rẹ̀, orí ẹ̀. Èmi náà mo sáwọnú rẹ̀, orí ẹ̀. Orúkọ rẹ̀ ti ní ìtàn.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Rírì omi òkú wí agbára rẹ̀ pọ̀ ìwọ ni. Àwọn karùn-ún máa gbẹ̀jẹ̀ lọ́kàn rẹ̀. Agbára, agbára, agbára. Alágbára lọ́lọ́run wa.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ó lànà sórí ọkọ̀ ayé mi, ọwọ́ ní Jẹ́ríkò ayé mi, agbára Ọlọ́run, agbára rẹ̀ pọ̀, agbára rẹ̀ títí ayé.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.